Jùmọ̀kẹ́ Rhoda Ìkọ̀tún. You will celebrate more fruitful years in the mighty name of Jesus. Amen. Let's go.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga o.
Àmọ̀pẹ́ wa lórí Reverend Mrs. Rhoda. Ẹ bá mi gbé bàbá ga o. Lórí ayé Reverend Mrs. Ìkọ̀tún. Ọlájùmọ̀kẹ́ Rhoda. Màmá tó ṣe 40, ó pé 40 láyé, àwọn pẹ́ wa o. Ó ṣe 40 láyé, àwọn pẹ́ wa o. Àwa dúpẹ́ lórí màmá wa o. Àwa dúpẹ́ pé ẹ dá wọn sí o. Àwa dúpẹ́ pé wọ́n wà láàyè o. Ẹ bá mi gbé.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga, Ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga o.
Àwa dúpẹ́. Ó bá wá rí bẹ́ẹ̀, Lord, you are so good. Lord, you are so good. Blessed be your name. Lord, you are so good. We worship your name. Blessed be your name. On behalf of your daughter, in heaven you are the Lord. Thank you for keeping us. On earth you reign forever. Oh Lord, how great thou art. Blessed be your name. Lord, you are so good. Oh
Lord, you are so good.
Hey.
Blessed be your name. Lord, you are so good.
Thank you, Jesus.
Blessed be your name.
Hey.
In heaven you are the Lord. On earth you reign forever. Oh God, how great thou art.
You are worthy of our praise.
Blessed be your name.
Prophet Ọláwálé Ìkọ̀tún ló ní kí n bá òun dúpẹ́ lórí aya wípé wọ́n ṣọjọ́ ìbí lẹ́ni. Wọ́n ní kí n sọ fọ́lọ́run wípé yé a onídúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé. Onídúró mi, ẹ ṣeun o. Àmọ́ pẹ́ wá.